Pẹ̀lú ògo Ọlọ́run bá wọn dàbọ̀. Mo ti rí Ìbàdàn lẹ́nìí. Mo rí ibi tẹ́lọ fájì àjíkẹ́ ló wà bí.
Ṣáìdì ìbílẹ̀ ọlọ́mbà ti wà lẹ́yìn yẹn. Kúrákútà ọ̀tá lórí ẹ̀ á padà wá dòfo.
Àmì àṣẹ Èdùmàrè.
Àwọn olè oníjẹkújẹ tó jẹ́ pé ìwọ̀n lè jẹ̀bi ọmọ. Kí náà fẹ́ bọ́ lọ́wọ́ ọba fàájú tẹ́síbíù lọ. Àti tí mo lọ múni ayé kan bá àti lè mọ́ lọ.
Wà láwọn ọmọ lọ.
Tọ́ba rọmọ níṣẹ́ rúlé Yorùbá mi. Àbí ìsìn ó yẹ ká àti ẹ̀fọ́ pẹ̀lú.
Àbí báwo?
Kọ́ tún máa jẹ, kọ́ máa jẹ ẹ lọ.
Wọn lè gbọ́rọ̀ tóra yìí gbọ́rọ̀ ló pin ṣinṣin ò sínú ọtí. Òun ni ó pọ̀tà tó yà lé ní má dẹ́yìn. Ní ó pa lágbára tó fagbára òyàn ní jẹ. Kí ló fẹ́ bọ́ lọ́wọ́ ọba fàájú tẹ́sílù lọ.
Wọ́n tàbí kọ́ náà kù.
Mo kọrin kọrin rẹ́kọ̀ọ́ mi, kí ló dé ta fẹ́ràn kùkù láyé ju bí ju ìmọ́lẹ̀ lọ? Kí ló dé ta fẹ́ràn kàjọrẹ́ ó máa ga? Kí ló dé ta fẹ́ràn rọ̀ ju òtítọ́ lọ? Kí ló dé ta fẹ́ràn ká bá nǹkan jẹ náà? Tá ò kí rò pé ká parapọ̀ ká tó ṣe. Àwọn kan ti di gíràn níbi ká sọ bàjẹ́ dòwó. Wọ́n di bàbá olóyè níbi ká ṣe ìlara ẹni. Yèyà túlù kákúrọ̀ mọ̀ ẹ̀yàn tako ni.
Ọba orí.
Kí ló dé ta fẹ́ràn ká
Wọ́n ti ya gíran.